Orúkọ mi ni Adébáyọ̀ Sàlámì, tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀gá Bello. Kí ná ń pè ní ìrírí? Ìrírí ní àgbà.
Ìrírí làgbà, kí ni ìrírí rẹ?
Wọ́n lójú rí tó ọkùnrin tó ń tayọ̀ tó ń fagbọ̀n tà tán, tún ní kó máa fáwọn ní jára sí i. Ẹ ṣàìmọ̀ pé ó ti short, ó tèṣì, ṣùgbọ́n dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ò jẹ́ á short. Mélòó la fẹ́ kà ní eyín Adépèlé ní tó ṣẹlẹ̀ sí wa? Ẹ jẹ́ nǹkan mú nǹkan kékeré báyìí. Ní ìgbà tí ọ̀gá mi kú, Òjó Ládípọ̀ bàbá mi rò, tá a bẹ̀rẹ̀ iṣẹ́ padà, tá à ń jẹ́ Òjó Ládípọ̀ Theatre, oríṣiríṣi la rí. Ara hire purchase motor tá a ra yẹn, Bedford lorry ńlá ni. Àwa ń san ₦900 every month. Bó ṣe kéré tó yẹn, a kì í rí san lóṣù o. A di pé ká máa lọ ti mọ́tò yẹn bọnú igbó. Gbogbo àwọn tá a lè ra mọ́tò lọ́wọ́ wọn yẹn, gbogbo ẹni tá a ra, àwọn tá a ra mọ́tò lọ́wọ́ wọn yẹn, wọ́n ní Caesar. Caesar yẹn máa ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ pẹ̀lú extra key ni. Àwa gbé, ó di pé ká tàn síbi tá a wà. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀kejì, accident upon accident láìmọye ìgbà. Lọ́rì tí mò ń wí, ó jóná mọ́nà ni, torí akàndédé ń lọ, à ń lọ ni, àmọ́ bí lọ́rì ṣe gbaná lókè tí gbogbo lọ́rì jóná pátápátá. Ọlọ́run ló yọ mí jọ́nà. Ọmọ mi mẹ́rin ló ń padà sí school nílọrin, wọ́n dẹ̀ wà nù mọ́tò yẹn, ṣùgbọ́n Ọlọ́run yọ wá, ọpẹ́ ní fọlọ́run. Ìgbà míì ká débi tá a ti fẹ́ ṣeré, bóyá ayáwó epo débẹ̀ ni o, àsìkò tí mò ń sọ àsìkò travelling theatre ni, bóyá yáwó epo débẹ̀ ni o. Kérò ti fẹ́ máa wọlé, bóyá àwọn díẹ̀ ti wọlé, tí òjò yìí bá bẹ̀rẹ̀, a ní ká fò ká nìṣó. Ọjọ́ kejì àbí ọjọ́ kẹta ló máa yẹ ká ti kúrò nílùú yẹn, ṣùgbọ́n a lè lọ nítorí pé àròwó move, ó di pé ká máa tọrọ owó káàkiri. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀, ẹ máa gbọ́ làbárí lọ́jọ́ iwájú. Ẹ ṣé púpọ̀.
Ẹ pàdé ìwà lórí Wálé Razak TV fún ìrírí làgbà, ìrírí gbajúgbajà lágbo òṣèré. Ìrírí làgbà, kí ni ìrírí rẹ?